Ṣe o, gudugbẹ̀ míì tún ti já o láàrin àwọn òṣèré tíátà o. Gbajúmọ̀ òṣèré tíátà kan táwọn èèyàn tún mọ̀ sí Prince Adéyẹmọ, ọmọọba nílùú Ìlá Ọ̀ràngún, ti kú o. Àárọ̀ yìí náà ni wọ́n kéde ikú ọkùnrin ọmọ Ìgbómìnà yìí lásìkò tí àwọn èèyàn múra láti lọ́ọ́ ṣètò fìdáù Murphy Àfọlábí táwọn ẹlẹgbẹ́ ẹ̀ ṣèrántí ẹ̀ lánàá ní gbọ̀ngàn ńlá Blue Roof. Ìmúra fìdáù ọjọ́ kẹjọ tí Murphy Àfọlábí wọlé ni wọ́n fẹ́ lọ́ọ́ ṣe lónìí o. Ìkéde ikú ọmọọba Adéyẹmọ tó máa ń sábà ṣe bàbá Ìgbómìnà nínú sinimá àti fíìmù Yorùbá lóríṣiríṣi mà ní ó tún gbà gbòòrò kan báyìí láàrin ọjọ́ 10. Ó ṣe láàánú pé gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti dágbére fún ayé pé ó dìgbà ó ṣe o. Kí Ọlọ́run ó bá wa dáwọ́ aburú dúró láàrin àwọn òṣèré. Nígbà díẹ̀ sẹ́yìn ni wọ́n sọ pé àìsàn ńlá kọlù òṣèré tíátà yìí, ó rẹ̀ gidigidi ni o. Ṣùgbọ́n pẹ̀lú ìtọ́jú àti ètò ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn ẹlẹgbẹ́, pàápàá iléeṣẹ́ Glo tí wọ́n sọ pé ó fún un lówó, arákùnrin náà yá o. Ṣùgbọ́n ìkéde ikú ẹ̀ náà ni ó tún gba ìgboro kan báyìí. Kí Ọlọ́run ọba kí ó bá wa dá aburú mọ́ láàrin àwọn òṣèré tíátà wa. Ó mà ṣe, ilẹ̀ ń jẹ̀nìyàn.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lọ́gbọ́n, ó kọ́ni lóye. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, àgbẹ̀, àwọn ọkùnrin, àtobìnrin, ẹ máa wò ó. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa like ẹ̀.